Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Alhamdulillah. Ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí. Ọba náà lọ́ba tí adúpẹ́ fún. Ọbẹ̀lọ́ Allah subhanahu wa ta'ala irun tí a kí ọlọ́mọsá ìgbà lẹ́sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Abẹ̀lọ́ Allah subhanahu wa ta'ala, ọba tí ó dá wa, ọba yẹn náà ni kí a máa sìn, ọba yẹn náà ni ká máa gbọ́rọ̀ sí lẹ́nu. Àwa fi títóbi Ọlọ́run ọba, àfi bí Ọlọ́run gbogbo tí a ṣe tá a fi rí ọ̀nà Ọlọ́run, ọlọ́mọsẹ̀ jẹ́ lè máa ṣe. Gbogbo tá a ṣe tí a fi kó ìbí ní Ọlọ́run ọba wa, ọlọ́mọsẹ̀ sọ ní bẹ̀. Ọlọ́gbàrá Ọlọ́run ọba wa, Ọlọ́àánú Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń ṣe lọ nípa kí ni ó yẹ ká máa ṣe fún ẹni tí ó bá ti lọ láàrin wa, tó bá jẹ́ mùsùlùmí tó ní iman, madha yantafi'u bihi almayyit, bóyá bàbá lọ́lọ́ ni àbí ìyá. Nígbà míì Ọlọ́run lè tó bó ṣe wù kó jẹ́ pé ọmọ ni, ó lè jẹ́ ọ̀rẹ́. Kí ni a ṣe tí ó jẹ́ oore fún? Àti ní celebration, ká máa ṣe party fún ẹni tí ó bá kú, eléyìí ò sí nínú ẹ̀sìn Islam, nítorí tí a ṣe tí ó ṣàǹfààní fún ló yẹ ká ṣe, kìí ṣe nǹkan tí yóò ṣàǹfààní fáwa tí ò ní ṣàǹfààní fóun. Gbogbo ẹni tí máa ń ṣe patí àbókù àwọn èèyàn jọ, ní tó ń ṣe yẹn òun ni ó jẹ́ àǹfààní ibẹ̀, òkú ò lè jẹ àǹfààní ẹ̀. Àwọn ẹlòmíì owó ńlá, owó ńlá, owó tí wọ́n lè ná lérí òkú ńgbà tó wà láyé, wọn ò lè bùn lọ́wọ́ ẹ̀. Ìyá mi gan ó kú sínú àárẹ̀, nígbà wá ó jáde láyé tán, wọ́n wá bẹ̀rẹ̀ ìnáwó. Owó tí wọ́n fẹ́ nà ní lẹ́yìn rẹ̀ tí wọ́n bá dá àjọ lójú ẹ̀ ní ìbá ṣàǹfààní fún ìyá náà àti bàbá yẹn. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, nítorí a máa sọ eléyìí, òun náà ni pé ilé ayé gbogbo ẹ̀ ti dàrú. Àyìnmọ̀kan làwọn èèyàn máa ń pè ní ìmọ̀, wọ́n wá pè ìmọ̀ gangan, wọ́n máa wá pè ní àyìnmọ̀kan. Ignorance, wọ́n ní òun gangan ní knowledge, wọ́n ní sẹ́rí knowledge gangan ní wọ́n pè ní ignorance, wọ́n wá ta lókìtì. Àmọ́ àwọn tá a bá ń jòkó táwọn àfẹ́ sìn, a máa rí èyí tí ń jẹ́ òdodo nínú níta bá fẹ́ ṣe. Nílùú wa lé ní eré ṣíṣe ara làwọn èèyàn máa ń dá. Alákọ̀ọ́kọ́ ni pé tí òkú mùsùlùmí tó bá ti jáde láyé, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ní kẹ́ ẹ bò ó láṣìírí, lẹ́sẹ̀kẹsẹ̀ ní kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ bò ó láṣìírí, kẹ́ ẹ tètè jù sínú, torí ara àpọ́nlé fún òun náà ní kẹ́ ẹ wẹ̀, ara pẹ́ sàpọ́nlé fún òun náà ní kẹ́ ẹ faṣọ sí la, ara àpọ́nlé òun náà ní kẹ́ ẹ tì í bọlẹ̀ níjọ́ yẹn. Àbí tó bá ní kéèsì, bóyá wọ́n pa àbí wọ́n fún ní poison, àbá àrùn àjàkálẹ̀ àrùn kan òun ni ọ̀sẹ̀ sí la tí wọ́n fẹ́ ṣe test lérí ẹ̀, kí wọ́n lè máa rí oògùn tí wọ́n máa fún ẹni tó bá tún ní irú àjàkálẹ̀ àrùn yẹn. Nítorí lè mú wa dìlé òkú nìyẹn. Àmọ́ wọ́n ní ọmọ rẹ̀ ń bẹ London, wọ́n ní yóò dé lọ́tún la. Ẹ bọ́bá ti dé, ọkà àbọ̀ náà ni, ọkà àbọ̀ ni. Bí ọba bá bàbá rẹ̀ ní eré bẹ́ẹ̀dì, yóò sì bá bàbá rẹ̀ ní tẹ́.
Yóò lọ tẹ́, yóò lè ṣe dùwà fún bẹ́ẹ̀. Àbí kí wọ́n máa sọ pé eré adé kìí sùn ta, òkú àwọn ò gbọ́dọ̀ sùn lájò. Ẹ dákun, àtilẹ̀ tí wọ́n gbẹ́ lájò àtilẹ̀ tí wọ́n fẹ́ gbẹ́ nílùú wọn, kí ni yàtọ̀ láàrin méjèèjì? Àyèrú òkú mùsùlùmí káàkiri ibi ọba ti kú sí, tẹ́ bá ti ráàyè ń bẹ̀, ẹ̀sìn síbẹ̀. Wọ́n ní ẹ máa gbé bọ́, ẹ máa gbé bọ́. Ìnáwó tẹ́ẹ̀tún náà yẹ gan jẹ̀mọ́ kẹ́ tó délé lérí bàbá ni. Tẹ́ bá fowó yẹn gba ṣọ́ọ̀bù fún ìyàwó rẹ̀ opó, yóò sì jẹ́ èèyàn àtàwọn ọmọ rẹ̀ lábẹ́rẹ̀. Ṣé tá a bá tún sọ̀rọ̀ Islam, gbogbo ẹlẹ́sìn míì wọ́n máa kọ́gbọ́n nínú Islam. Kìí sàwa mùsùlùmí la máa ṣàtójúràn bí wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ tiwọn. Bókú bá kú lọ́dọ̀ wọn ń sìn, àwọn kọ́kọ́ lọ lè jù sínú yẹ̀yìn náà. Èmi ọmọ tí ń ṣe mẹ́ ṣẹfẹ́ ṣèyàwó fún ni àbí ẹfẹ́ ṣẹ̀yẹ fún? Ẹ̀yẹ tẹ̀ ń ṣe tí ó mọ̀ ẹ gbọ́jà mọ́. Ẹ̀yẹ tẹ̀ ń ṣe tó jẹ́ pé kò sí bẹ́nẹ́fìtì kan tó ń fẹ́ rí mbẹ̀, ẹ̀yin lẹ́gbọ̀ọ́ kọ́ lára ẹ̀ pé a ó sòkú yẹ ẹ̀, ó sòkú bàbá ẹ̀. Ìwọ ló fẹ́ promote ara rẹ̀, ìwọ ló sì fẹ́ wà ń tọ́ jẹ, ìwọ ló fẹ́ gbà yìí. Nínú táwọn ẹ̀ tó máa ń ṣe tó kù díẹ̀ káàtó, ó ní pé ẹlòmíràn wà lọ lè ra mábù àbí tiles, òkúta funfun. Àwọn míì wọ́n kọ́ sàárè, ẹ̀rọ pípi táwọn yẹn ń gbé ni. Abu Hurairah radiyallahu anhu ó ní nahar rasulu an yujassasa al-qabra wa an yuq'ada alayhi wa an yubna alayhi. Ọlá nàbì kọ́ fáwọn pé àwọn ò gbọ́dọ̀ dírẹ́sì sàárè, àwọn ò sì gbọ́dọ̀ jòkó lérí sàárè, àwọn ò sì gbọ́dọ̀ kọ́lé lé sàárè lérí. Dábàjẹ́bi tí àgbàrá òjò ń lọ, ẹ̀kan lè fo òkúta àbí búlọ́ọ̀kù ẹ̀kọ́ kan kẹ́ fi gbé lẹ́gbẹ̀gbẹ́, torí àgbàrá òjò kọ́ mọ́ bá gbá yẹ̀pẹ̀ yẹn lọ, wọ́n máa di pé àṣírí òkú ọ̀wá sí kíni yóò wá tú. Gbogbo tá à ń sìn wí náà kò gbọ́dọ̀ ṣe déédéé sàárè. Kátó wá pé àwa tó búlọ́ọ̀kù, àwa lẹ̀ táìsì, òkú nǹkan kó tó kú wọn ò lẹ̀ táìsì ara rẹ̀. Ìgbà tí táìsì wúlò fún ẹ̀ lẹ̀ fún mọ́, nígbà tí táìsì ọ̀wá wúlò fún ẹni títí ń bẹ lọ́rùn ara rẹ̀ tó sì wà nínú yẹ̀pẹ̀ ni òun ọ̀ jẹrà ni, ní tí ń lọ lè jẹrà ọ̀nà wo lè yẹn ṣe fún. Àwọn mìíràn tó wá kọ àwọn kéwú eríṣiríṣi, bàbá tó sín gbẹ́rẹ́kú, ìyá tó jẹ́ pé ìyá àgan ni, wọ́n jọ ń ṣẹgbẹ́ àwọ̀, wọ́n jọ ń ṣẹgbẹ́ ìmùlẹ̀ ni, wọ́n jọ wà nínú ìgúnnu ni. Àfóhùn jálàbí tó jẹ́ pé ogun ṣe fáwọn èèyàn tẹ́ jáde láyé, wọ́n wá kọ fàrọ̀ ohun wàrà ìhánu jannatu naim, jannatu naim. Ọ̀nà ibo ni ó gbà wọ́? Wọ́n ní kọlọ̀ lè sinmi o, kò sinmi o. Bí èèyàn bá ti Buhari tó bá ti jáde láyé kò sinmi, bí èèyàn bá sì ṣe Islam tó bá jáde láyé kò lè sinmi. Wọ́n náà sàfàlà ìjẹ́ kan Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ má gbé dọ́rùn. Tí wọ́n ní ta ni Ọlọ́run ọba rẹ̀, ta ni olùgbàlà rẹ̀, ta ni olùfẹ̀yìntì rẹ̀, ta ni ń ṣàánú rẹ̀, ta ni ń kí ọ, ta ló ń wówó lọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ ta ló ń fi ń wá sọ, ta ló ń fi ń wá sọ, ta ló gbẹ̀mí lé, ta ló gbára lé tó fi jáde láyé. Tí ó bá ti jẹ́ Allah ọba tó dá gbogbo nǹkan, èèyàn ò sinmi. Ọlọ́mọ́sà jẹ́ àsinmi, kó jẹ́ àsinmi lé ayé, kọ́lọ́n jẹ́ àsinmi nínú sàárè àtijọ́ kìyàm. Àwọn míì ọ̀tá sọ ni, àwọn ọ̀tá sọ, wọ́n ta sọ yípo rẹ̀. Ó sì ẹ̀pọ̀ láwọn ìlú Cairo máwọn Fásì, Morocco, tí wọ́n máa fi sàárè lu àwọn èèyàn jìbìtì. Wọ́n kọ́lé lé sàárè báyìí. Òun náà làwọn afáwọn ńlẹ̀ Yorùbá Làwọn náà rí tí wọ́n fi ń lọlẹ̀ kọ́lé lé sàárẹ̀ àwọn ṣéwù wa ńlẹ̀ Yorùbá ń bí. Gbogbo àwọn ṣéwù wa tí wọ́n ti lọ, wọ́n bá ti kú báyìí, wọ́n sì máa yàrá fún wọn. Àwọn èèyàn máa pé tó ṣe rí ẹni tó wà ní inú sàárè yìí, bẹ́ẹ̀ bá ti wá bá tẹ́ béèrè tẹ́ ń fẹ́ lọ́wọ́ rẹ̀, yóò bá yín sọ fọ́lọ́hun. Èèyàn tó kú tá a kírun sí la jama, irun tá a kí sí la ẹ̀ máa tún máa nù. Afẹ́ fi rescue rẹ̀, afẹ́ fi bẹ Ọlọ́run fún kí kọ́mọ̀ ní sọ̀rọ̀ níbi tí ń lọ. Ẹni yẹn lẹ́yìn wà wá bá pé kọ́ bá yín sọ fọ́lọ́run pé ẹ̀yin ní sọ̀rọ̀ sóhun ò ní. Sẹ́nìkan máa ń lọ́run láì ní ní sọ̀rọ̀. Kí lèyìn mọ̀ tọ́lọ́run ó ṣe? Ẹ̀ṣẹ̀ wo lèyìn mọ̀ tọ́lọ́run ó béèrè? Nísìnyí owó ni wọ́n ṣe ń jù síbẹ̀. Ọ̀kan bẹ̀ lágége mẹ́ọ̀, wọ́n bá ti ń ṣe graduation fáwọn ọmọ, àbí nínú Ramadan, àbí nínú Lailatul Qadr, àwọn èèyàn wá pé síbẹ̀, wọ́n máa wá da owó sínú sàárè. Àwọn ọmọ hostel táwọn bẹ́ẹ̀ làwọn bá kówó làwọn máa ná tiwọn. Kí ni yàtọ̀ láàrin yín àti ojúbọ? Kí ni yàtọ̀ láàrin yín àti ìpèsè eríta mẹ́ta? Nígbà wá fẹ́ yíwọ́ ní láìpẹ́ yìí, wọ́n wá ń pé ẹ má dáwó sínú sàárè bàbá mọ́, àwa la fẹ́ náwó, ẹ máa kó bọ̀ sójú agbo. Tá ń dalẹ̀ bẹ́ẹ̀ bá mọ ìmọ̀kúmọ̀ tẹ́ ẹ máa sọ wọ́n máa lọ lè kó síbẹ̀. Àwọn aláìmọ̀ kan tí wọ́n dá kan. Iyyaka na'budu wa iyyaka nasta'inu ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní èmi ìní ẹ máa sìn, ọ̀dọ̀ mi lẹ́sìn máa wá ràn lọ́wọ́ wa. Àyífẹ́ nìkan kan sáàrin àwa àtọ́lọ́hun. Ìròrí àwọn ẹlẹ́sìn míì ó pè Ọlọ́run direct láì ní sọ pé Ọlọ́run wọlá ẹnìkan, Ọlọ́run ṣe báyìí fún mi. Nítorí lè fi sáàrin wa àtọ́lọ́run ni kò fi àdúà orúkọ Ọlọ́run, Ọlọ́run wọlá àdúà tí mo ṣe yìí, ṣe pé àdúà yẹn ló fi sáàrin wa àtọ́lọ́run, àbí kò pé Ọlọ́run wọlá àwọn orúkọ rẹ̀, àbí Ọlọ́run wọlá aṣẹ́rẹ́ kan tí mo ṣe tí mo fi wájú rẹ̀ wọ́ Ọlọ́run. Àwọn eléyìí ló ní ẹ̀rí nínú ẹ̀sìn wa. Nínú àpọ́nlé fòkú àti ọ̀wọ̀, òun náà ni ká gbé òkú lọ tẹ́, kí gbogbo wa pátá, especially àwọn àgbàlagbà. Ọlọ́run lọ́mọ ẹni tó kọ́ lọ, àmọ́ àgbàlagbà ní máa ń sábà kọ́kọ́ lọ. Ká máa jí ó yé àwọn ọmọ pé ẹ má sinmi sílé o, àyè sìnkú mùsùlùmí sílé o. Kódà bí àáfàá mùsùlùmí àbí ṣéwù mùsùlùmí àbí ìmáàmù mùsùlùmí, àyè sìn sí mọ́sálásí o. Ìtẹ́ la máa ń gbé òkú mùsùlùmí lọ. Sórí ìwọ tí wọ́n bá sin òkú rẹ̀ sílé, àdánwò tí ó bá yàn ọ̀pọ̀. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé ó ti yapa súnà. Gbogbo ẹni ó bá kú lásìkò ànábì, ànábì àtàwọn sàhábà wọ́n pè bìkan ní bàkẹ́ẹ̀. Bàkẹ́ẹ̀ yẹn ìtẹ́ ni, ibẹ̀ ni wọ́n máa ń kó àwọn òkú mùsùlùmí lọ. Arábìnrin kan bẹ tí yìí máa ń gbá ilẹ̀ mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam. Ànábì wa ni arábìnrin tí máa ń gbálẹ̀ yìí, ìrìn lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ló ti kú torí ibi títí máa wá jìnnà. Ànábì ní ọwọ́ akúlẹ̀ jẹ́ mà. Wọ́n ní àwọn jàmáà mùsùlùmí táwọn aládùúgbò rẹ̀ wọ́n ti ṣe kínní, wọ́n ti lọ́lẹ̀ sin sí tẹ̀. Ànábì wa ní dulluni ila qabriha aw dulluni ala qabriha. Ànábì ní tọ́ ọ̀yá, ẹ tọ́ka sàárè rẹ̀ sí mi, ẹ tọ́ka rẹ̀ fún mi nínú ìtẹ́. Ànábì wa lọ sí ìtẹ́ yẹn, wọ́n ní sàárè rẹ̀ náà, torí sàárè pọ̀ ń bẹ, ànábì ọ̀dá títí ẹ̀ mọ̀. Ànábì fi ní ẹ tọ́ka rẹ̀. Jama, níbo náà gbé lọ́nìí? Ìtẹ́. Àìmọye ẹ̀rí tó pọ̀ bẹ́ẹ̀. Nígbà tí àwọn tó kú sí ogun Uhud tí wọ́n kú síbẹ̀, àwọn sàhábà wá gbé wọn, àwọn ọ̀tá ẹ̀sìn lọ́pàá wọn, wọ́n wá gbé wọn sí ọrùn báyìí, ẹ̀jẹ̀ wá ń sàn. Ànábì ní ẹ dá wọn padà, ibi wọn kú ńbẹ̀ náà, ibẹ̀ náà ní kẹ́ ṣe ìtẹ́ wọn sí, ibẹ̀ náà ní kẹ́ sin wọn sí.
Wọ́n sì sin gbogbo wọn síbẹ̀, 70 companions, àwọn sahaba 310. Tọ́ ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, ká sìnkú sí tẹ́ òní súnà. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì àbí ká pé àdánwò ẹlẹ́ẹ̀kejì tó bọ́ ń tọ̀hún tí wọ́n bá sin sílé, kò ní máa rí àdúrà gbà ní gbogbo ìgbà. Sẹ́rí tẹ́ ànábì tá a bá kọjá ń tẹ́ lásán, ká ṣe dùá fún àwọn tó wà ní ìtẹ́ yẹn àkànkọjá. Gbogbo àti wọ́n ti wá gbé òkú mi wá bẹ́ẹ̀, wọ́n wá ṣàdúrà fún wọn, wọ́n tún ṣàdúrà fún gbogbo àwọn tẹ́jọ wà ń bẹ̀. Àǹfààní mi tún. Nígbà wọn bá ṣe ọṣẹ ńkùlé, ta ni ó wẹ̀ ńkùlé rẹ̀? Ta ló fẹ́ wẹ̀ ńkùlé rẹ̀? Ẹ̀ẹ́n ó lè ju ìyá rẹ̀ nù, ẹ̀ẹ́n ó lè ju bàbá rẹ̀ nù, ẹ̀ẹ́n sí ò nílé ni, ẹ̀ẹ́n sí ò nílẹ̀ ni. Tó ilẹ̀ tọ́ra ìtẹ́ wọn pè, ṣebí ilé ni wọ́n fẹ́ kọ́ bẹ́ẹ̀. Wọ́n bá ti àwọn kan tó wá tí wọ́n tún wá worst débi pé èyí tí wọ́n fi sínsẹ́ ńkùlé gan, wọ́n tún wá sùn sí iwájú ilé, ibi tó yẹ kán kọ́ ṣọ́ọ̀bù sí, táwọn ọmọ àtìyàwó ti máa tajà jẹun. Wájú ilé yẹn, kí ni wọ́n padà ṣẹlẹ̀? Ní bá sìnkú síwájú ilé, àwọn padà máa jòkó lérí ẹ̀ náà ni. Wọ́n ní kí wọ́n gbé oògùn náà kalẹ̀, wọ́n gbógun náà kalẹ̀ kí wọ́n wá jòkó lé lérí. Wọ́n ní ọ̀fẹ́ bẹ́tà nínú ìyà téèyàn jẹ níjọ́ àlùkìyàmà téèyàn bá jòkó lérí sáré. Ìmọ̀ ni ò sí láwùjọ mọ́. Láàfin ní mayàtọ̀ láàrin mùsùlùmí àti non-muslims lérí gbogbo òṣèlè tó bá ṣe kíni tó bá ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, bọ́bá di pé wọ́n padà wá ta ilé yẹn lẹ́yìn ọgọ́rùn ọdún méjì mẹ́ta, yíbò tó bá ra lé ní, ó lè jẹ́ Haúsá, ó lè jẹ́ Bàrùbá, kí náà kọ́kọ́ máa béèrè lọ́wọ́ yín? Àníṣe rí ilé yẹn wọ́n fẹ́ ra, àmọ́ ẹ wó òkú yẹn kú mẹ́. Ẹ dákun jama, wọ́n ní àti wájú ilé àti tẹ́ òkú tán bá sin sọ́nà méjèèjì, kí náà padà dà? Wọ́n ní yẹ̀pẹ̀ ni. Báyìí bá parẹ́ ńkọ́ jama, gbogbo ẹ̀ náà ni wọ́n padà di yẹ̀pẹ̀. Nítorí wọn wá ṣẹlẹ̀ ńgbà míì tó jẹ́ pé àwọn ọmọ yẹn tí wọ́n bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, anything tí bá ń ṣẹlẹ̀ nínú ayé wọn, wọ́n máa wá lọ bí sàárè yẹn pé àbẹ̀gbé Àkànbí, wọ́n gbàgbé àwọn ọmọ rẹ̀ lọ́rùn. Ẹni tí ọmọ ti ń ṣe kíni, ẹni tí ọmọ ti ń bọ̀ lẹ́yìn, kọ̀mọ ti ń lọ, ọ̀dá òun ọmọ ti ń lọ mọ́, òun ti lọ́ tiẹ̀, kò gbọ́ tẹ́ ń ṣe kíni tẹ́ ń wí. Wọ́n máa fi ṣẹbọ. Ẹbọ ni kéèyàn máa pe òkú ọ̀run máa wẹ̀yìn o. Iwájú tí ń lọ gan, òun kan ọmọ bí tí ń lọ. Àwọn míì máa lọ lè búra ń bí sàárè wípé owó tó wà ní báǹkì wá sọ pé wọ́n kò gbà owó gbogbo wa, wá búra níbi sàárè bàbá. Gbogbo àwọn kàtìkàtì báyìí jama, ìtẹ́ là máa gbé mùsùlùmí lọ, ibẹ̀ ni oríire wà fún. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, àwọn àlùfáà wa, wọ́n nínú dáadáa tó yẹ ká ṣe sókun, òun náà ní ká tọ́jú gbogbo àwọn ẹbí ẹ̀. Àwọn ètò Ìsìláàmù ní àṣẹ nìyẹn. Ẹ tọ́jú ìyàwó. Gbogbo ẹ̀yin jàmáà tẹ́ fẹ́ jẹ fìdáwù ọjọ́ mẹ́ta àtijọ́ mẹ́jọ yìí náà, ẹ̀ sì kú dáwó ní mọ́ṣáláṣí. Ẹ àmàlà kálukú lọ lè jẹ. Kálukú bá ti jẹ ráìsì tán, tó mọ mọ́ọ̀tì tán, opó ńkọ́, ọ̀rọ̀ rẹ̀ ọ̀kàn wọn mọ́. Àwọn ọmọ tí bàbá fi lẹ̀, ọ̀rọ̀ wọn ọ̀kàn wọn mọ́. Àbí èèyàn mélòó lẹ́yìn ìjọ mẹ́jọ, èèyàn mélòó ní yálé opó tó jẹ́ ìyàwó ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà tẹ́lẹ̀, tó wá ní ẹgbà ìjọ mẹ́jọ náà ní bẹ́ẹ̀ tó bá rọ́jú fún 1,000 jọ kẹjọ yẹn, èyí ti tán.
Wọ́n ní kọ́dà nínú dáadáa tá a máa ṣe sókú jama, òun ni pé ọ̀rẹ́ bàbá ẹni tó kú, ọ̀rẹ́ ìyá ẹni tó kú, èèyàn máa wá ṣe dáadáa sí àwọn ọ̀rẹ́ bàbá ẹni àti àwọn ọ̀rẹ́ ìyá ẹni. Bí èèyàn bá ṣe dáadáa ni láàdáa dáadáa yóò sì máa bá bàbá yẹn àti ìyá yẹn. Wa inna abarra albir waslu uddi abi aw kama qala sallallahu alaihi wasallam. Anabi ní dáadáa tó dáa jù téèyàn tó máa ń ṣe sókù ẹni tó bá lọ, òun ni kéèyàn máa dẹbí pọ̀ àti àwọn ọ̀rẹ́ bàbá ẹni, ẹbí bàbá ẹni àtàwọn ọ̀rẹ́ bàbá ẹni, kéèyàn máa lọ́dọ̀ wọn. Ọkàn dé lókè, ọkàn lọ lè kí ọ̀rẹ́ bàbá rẹ̀, ó lè kí ọ̀rẹ́ bàbá rẹ̀. Ọba débẹ̀, ah, ètò bàbá yẹn rábọ̀ ní o, ah, bàbá yẹn wá ní, ah, Ibrahim, ah, òkú àìgbàgbé mi, Ọlọ́run forí jòkún ọ̀run. La ilaha illallah. Wọ́n ní dáadáa tó ṣe sí ọ̀rẹ́ bàbá rẹ̀ yẹn yóò sì máa jẹ́ ládàá fún bàbá rẹ̀. Àbáwọn ẹbí tí bàbá rẹ̀ máa ń dàpọ̀ tẹ́lẹ̀, àwọn ẹbí mi bẹ tó jẹ́ pé ẹni tí wọ́n lọ́dọ̀ wọn bá ti jáde láyé, kò sẹ́nìkan tí ó débẹ̀ mọ́, tó dá àwọn ẹ̀hànà lókù. Òun náà ṣe máa sọ ní àní ayé bàbá nìyẹn o, bàbá ti kú o, ọ̀daràn. Ní tó jòkó ti ní ẹni tó ní gan ti lọ. Nínú àwọn dáadáa ni, nínú àwọn dáadáa tí a máa ń ṣe òní ká máa ṣe dáadáa sí àwọn ọ̀rẹ́ òkú ọ̀run. Ká má jẹ́ kí nígbà tí ẹni tó dà wá pọ̀ ti lọ, nílò tó kù mọ́, èmi ọmọ wọn rí, ọ̀rẹ́ bàbá mi ni wọ́n, ọ̀rẹ́ ìyá mi ni wọ́n, irọ́ o. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n tà ànábì bá pa ẹran, ànábì wa ní ẹ̀yin ọmọ, ìyá tó wà nílé ọ̀kan yẹn, ìyá tó wà nílé ọ̀kan yẹn, ìyá tó wà nílé ọ̀kan yẹn, ẹ bù nínú ẹran yẹn lè fún wọn, àwọn ọ̀rẹ́ Khadija ìyàwó mi nìyẹn. La ilaha illallah. Ìyàwó rẹ̀ tí ń torí ẹ̀ ṣe dáadáa yìí ó ti lọ o. Àmọ́ ànábì ń ṣe dáadáa sí ẹni tí ìyàwó rẹ̀ máa ń ṣe dáadáa sí lójú ayé. Eléyìí ni wọ́n pè pé wọ́n ń tún ẹ̀yìn ṣe. Ẹ wá lọ lè má nkárá, lè mú elépo àwọn ń lò, àtọkùnrin àtobìnrin, ẹ wá bẹ̀rẹ̀ ẹlẹ́yìn ń sòkú. Eléyìí ò sínú Islam, wasting of money ni. Ọ̀kan nínú àwọn ọ̀mọ̀wé nílùú yìí, wọ́n nígbà tí yẹ ẹkú, èmi ọ̀nà tí ó kó ẹ̀ mọ́, ẹ̀yin náà mọ̀, nínú àwọn ọ̀mọ̀wé ní Nàìjíríà ń bí ni o. Nígbà ya rẹ̀ kú, wọ́n sì gbé lọ sí ìtẹ́, wọ́n sin. Nígbà wọ́n darí dé ní wọ́n bá gbé lísìtì owó iye màálù táwọn fẹ́ rà àti àpò ráìsì àti àwọn aṣọ àti gbogbo àwọn ingredients. Ó ní kí ni lé ẹni táwọn yẹ ṣe mùsùlùmí o. Ó ní I lost my mommy, I can't lose my money again. Ó ní ṣe rí yín pé sá, mo lose màmá mi, bẹ́ẹ̀ ni inú mi ń bàjẹ́ báyìí, kí n tó wá lose property mi, kí n kó wá kẹ́yìn ọmọ fi jẹ màálù. Ọ̀dà bẹ́ẹ̀ afárá kẹ́ ẹ tilẹ̀kùn kẹ́ ẹ jáde, ọmọ òwe lásán, kì í ṣe mùsùlùmí o. Àwọn afáwà wọn ni afdal sadaqa, ọ̀dà gbogbo aláfẹ́ ṣe sàárà, sàárà sì máa ń bókù. Sàárà wo lọ́wọ́ lọ́lá jù lẹ́yìn ìgbà tá a ti kírun sí la tá a ti bò mọ́lẹ̀? Wọ́n ní Sáàdù ọmọ Ubada ó lè bá nàbí wa Muhammad sallam, ó ní ya Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run, inna ummi matat, ó ní ìyá mi jáde láyé, afa atasaddaqu anha, ṣé mo lè ṣe sàárà fún tí ládàá sàárà yẹn ó sì bá? Qala na'am, ànábì níbẹ̀ ni ṣe sàárà. Qultu fa ayyu sadaqa, sàárà wo ni mo wá lè ṣe fún? Sẹ́yìn pé tó wá jẹ́ pé ìjọ ó ní fa ayyu sadaqati afdal, ó ní sàárà wo lọ́lọ́lá jù tí mo lè ṣe fún?
Sẹ́mi tó wá jẹ́ pé wọ́n ń ṣe sàárà àjọ mẹ́jọ ni, sẹ́mi pé kò ní ìdíkọ́ wá béèrè mọ́, torí ó ti mọ̀ pé a pàdé ìjọ mẹ́ta, a pàdé ìjọ mẹ́jọ. Ó wá béèrè lọ Prophet Muhammad sallam, ó ní sàárà wo lọ́lá jù? Ànábì ní saqiyul ma', lọ́lẹ̀ wá bí ó ṣe máa fún àwọn èèyàn lómi on behalf of ìyá ẹ̀, bó ṣe máa fún àwọn èèyàn lómi. Kí ni Ànábì ní kó ṣe yẹn jama? Ànábì ní kó lè gbẹ́ kànga lẹ́yìn táwa mọ̀ sí bọ́ọ̀hù nísìn. Gbogbo táwọn yẹn bá ti mú mi ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n máa tó kun náà kó lọ́rùn yá ẹ. Gbogbo táwọn yẹn bá ti mú mi ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni àlìjánà àti ipò tí ìyá rẹ̀ fẹ́ wà nínú àlìjánà yóò máa ga sí. Ìtẹ́sìn ni a ṣe ní jama. Lẹ́yìn náà kéèyàn kọ́ mọ́sálásí, lẹ́yìn náà kéèyàn ra Quran àbí kéèyàn tẹ Quran àbáwọn tírẹ́sì. Ìdí èyí lè gba àwẹ̀ fókù? Náà sẹ́rí òkú tó bá ti kú, tó bá jẹ gbèsè àwẹ̀, tó bá jẹ́ pé ara ẹ̀ ti yá lẹ́yìn Ramadan, kò wá gbà àwẹ̀ yẹn, á bá san. Àbó lérí fún Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún òun, ó ṣe nǹkan báyìí, àwẹ̀ ló wá fi ṣe ìlérí rẹ̀. Kódà kéèyàn sábà máa sọ ọ́, àwọn tó bá wà fọ́ọ̀sì láti sọ, á bá gbà àwẹ̀ yẹn. Man mata wa alayhi sawm, Ànábì tó bá jáde láyé tó sì jẹ gbèsè àwẹ̀ ọ̀ranyàn, sọ́ọ̀mà á ní wàlíyù, àwọn tí wọ́n jogun rẹ̀ wọ́n bá gbà àwẹ̀ yẹn, ládàá àwẹ̀ yẹn lọ lè bá. Hajj ńkọ́ jama? Naam. Tí bàbá yẹn bá lọ hajj, sórí owó tẹ́ fẹ́ ra màálù àti owó tẹ́ fi gba tẹ́ǹtì, wọ́n gba tẹ́ǹtì 500,000 bòmí, àwọn tẹ́ǹtì harimọ yẹn 500,000 yẹn jama, ẹ fi kún owó màálù mẹ́wàá, 100,000 lọ́nà mẹ́wàá, 1 million, ó dé ló jama, ó di 1.5 tọ́. Ṣẹ̀rí owó tẹ́ fẹ́ waste tí ò wúlò, ẹ lè fi rẹ́ nìkan lọ Mákà on behalf of ìyá yín àti bàbá yín. Tó jẹ́ pé bàbá yín àti ìyá yín tí wọ́n bá ń pè àwọn alálàájì lọ́rùn, òun náà wà nù wọn. Anabi ní alhajjul mabrur sallallahu alayhi wa sallam. Anabi ní hajj tí èèyàn bá ṣe dáadáa, laysa lahu jaza illa aljanna, kò sí ẹ̀san kan tọ́lọ́run fi san fún yàn àfi kó fi yàn sínú aljanna. Ibo la ní màmá rẹ̀ àti ìyá rẹ̀ ń lọ yẹn àti bàbá rẹ̀ ń lọ yẹn, ibo náà ń lọ yẹn? Inú aljanna. Kí ló dé tó fowó ra aljanna fún wọn tó wọn fowó rọtí? Ọ lálàáfíà o. Bọ́ bá lálàáfíà ní ọtí kọ̀ bára àlìjánà lọ́ba ṣe kínní ní lọ́ba rà. Ijó àti ìlù àtàṣọ àǹkárá kọ̀ bára, nítorí ìwọ lọ wọ̀, ìwọ ló fìtì, kò fìtì yẹ ẹ̀ àti bàbá ẹ̀. Kí lọ́ba rà jama? Àlìjánà paradise lọ́ba rà. Arábìnrin kan ja'at ila rasulillah, ó lè bá nabi, ó ní inna ummi matat, ó ní ìyá mi jáde láyé, wala mutahujja, ìyá náà ò sì wá ṣe hajj, ọ jẹ́ lẹ́nu jẹ́ lẹ́nu jẹ́ lẹ́nu pé wọ́n fẹ́ lọ hajj, òun lọ hajj, ìyá sì múra, àmọ́ ẹ̀mí ti bọ́. Afa ahujju aniha, ṣé mo lè ṣe hajj fún ẹ̀yin ọmọ ìyá mi ṣe ń gbọ́? Afa ahujju aniha, ṣé mo lè ṣe hajj fún? Qala na'am, anabi ní bẹ́ẹ̀ o lè ṣe hajj fún. Hujji aniha, lọ́lẹ̀ múra kọ́ gbọ̀nà Mákà lọ báyìí, kọ́ lọ́lẹ̀ ṣe hajj fún. Kí ni anabi ń tíráì láti sọ fún wa? Tó o bá ti ṣe hajj fún, òun náà ó di alhaji, àbí yóò di alhaja tá a máa ń pè lálàájá. Tí wọ́n bá ń gbé àwọn alálàájì dìde, tí wọ́n bá ń wà àlìjánnà lọ, ìyá rẹ̀ náà ó dìde pẹ̀lú wọn. Ìtọ́ wà nù súnà là ń sọ yìí o, àṣọ tó wà nù bídíà o, torí gbogbo tá a bá ti yanjú bó ṣe yẹ kó rí ìlà ń sọ, bó ṣe dà kálukú náà lọ́mọ. Bẹ́ẹ̀ yẹn bá wá lọ hajj fún ìyá ẹ̀ jama àbí bàbá rẹ̀, èèyàn ti ṣe oore tó oore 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 ńlá fún. Nídìí bẹ́ẹ̀, abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala akókó sọ pé kìí ṣe pé báyà káyẹ fún lèmọ́mù lówó, àkúpè lára mù bàbá àfáà tó fẹ́ máa bínú yẹn, àní wọ́n mọ́ bùn ọ́ lówó, ara sàárà náà, àmọ́ sàárà lọ́lá jura wọn lọ. Àpèjẹ lání òsí, àpèjọ lání òsí, kò sì sí lóòótọ́. Táwọn nàbí àtàwọn sábà bá ti kú ní tẹ́, Kò sípàdé kankan mọ́, kálukú ọmọ dá sàdúrà fókun yẹn ni lọ́tọ̀ọ̀tọ̀ títí táwọn náà fi lọ lè bá. Wọ́n fẹ́ ṣe fìdáhùn wọn ní ọmọ èké 40 years wálẹ̀, ẹ jọ́ mẹ́ta láṣẹ tiẹ̀ torí ọ̀fọ̀ ni o. Ẹ bàbá tóun kú jọ́ mẹ́jọ ń tiẹ̀ o. Èwo ni èso ọ̀fọ̀ nu méjèèjì? Ṣé bàbá náà fẹ́ lọ́run? Ìbọn lọ́n ti lọ́n tó láṣẹ ọ̀run lọ́wọ́ àrọ̀rùn bá. Níparí ọ̀rọ̀ mi, òun náà ni pé ẹ̀yin jàmá mi, gbogbo òṣèlè tí máa ti ń ṣẹlẹ̀ ní Islam, ẹ̀díkà bàtà jẹ́ alùsùn jàmáà, ẹ̀díkà máa correct àwọn èèyàn nítorí pé àwọn èèyàn dá kan mọ̀mọ́. Àwọn abẹ́lọ́n Allah subhanahu wa ta'ala, abẹ́lọ́n ìjọ sànfàní fún wa láyé àtijọ́ alkiyama, ọlọ́mọ́sá darí wa lọ́bẹ̀. Ní tí ò ní sànfàní fún wa láyé, àní wọ́n ní ìyá kan ní ọ̀nà Ọ̀yọ́ ń bẹ̀, kí n má da ọkọ̀ lúnà lọ́nà Ọ̀yọ́. Wọ́n ní ìyá yẹn ti ń sọ fáwọn ọmọ rẹ̀ tí wọ́n wálé ọdún. Wọ́n ní ìyá ní tọ́, tẹ́ ẹ bá gbọ́ pé mo kú, gbogbo yín ni kẹ́ ẹ wá lọ́wọ́, kẹ́ ẹ yẹ́ mi sí. Ìyá tó ti mọ̀ ògùrọ̀, tẹ́tẹ́ mọ̀ ògùrọ̀ tán, wọ́n ní kẹ́ ẹ yẹ́ mi sí, kẹ́ ẹ sòkú mi káyé gbọ́ kọ́run ó ṣe kíní, kọ́run ọmọ. Wọ́n ní ó ti dáa bá sọ́dáka járí àti ẹ̀. Wọ́n ní kí gbogbo ayé gbọ́, ọ̀run gan wọ́n mọ̀ lọ́run náà tẹ́lẹ̀, torí ọ̀run náà wọ́n ti dẹ̀ ọ́ ṣẹ́kẹṣẹkẹ tí wọ́n ti lù ọ́. Irú ìyá yìí sìn àsàlátù kan ní sàn lọ, àbí àsàlátù yìí náà ni kò sí nǹkan kan mẹ́ọ̀. Bẹ́ẹ̀ bá ń lásàlátù yìí ń wéṣì ọjọ́ ayé ẹ̀. Àwọn afáà súnà lọ́wọ́ máa jòkó tí lọ́wọ́ fi máa ń tọ́ yẹ kó ṣe. Nígbà ó jẹ́ pé àsàlátù náà ni wọ́n ti sọ pé tọ́ ya alájà kàfílà, wọ́n ní ìyá wọn jáde láyé o, jọ́ mẹ́jọ ni a pàdé o, 2,000 owó mọ́tò. Ẹ̀rí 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 àfa. Ẹ bá sì dán yọ wá da útúbà bolẹ̀. Àwọn útúbà àwọn bàbá wọn lọrin àti lọ́yọ̀ọ́. Bàbá ti kẹyọ̀ kan tá a fẹ́ kà yìí, ìyá náà yóò sì dọ́mọ àlìjánà, ìwọ ti dọ́mọ àlìjánà, ìwọ gan fún rẹ̀. Wọ́n ní àwọn yìí kan àstàfúnláha àstàfúnláha sẹ́yìn lọ́kàn. Àbí kẹ́ sọ fáwọn ọmọ òkú kan lè dá owó kí wọ́n ṣe sàdákà járíà tó nítumọ̀, continue charity. Community lọ́wọ́ ńlẹ̀ yìí là ń bẹ̀bẹ̀ pé tó kíláàsì ò tó àwọn ọmọ. Go and build a class, two classes. Ló lè kọ́ kíláàsì méjì mẹ́ta fáwọn ọmọ school ló kọ bàbá àtìyẹ́. This is better. Àyìnbáyà orphanage home lọ́dọ̀ àwọn ìjọba ló lè ra nǹkan tí wọ́n máa ṣàǹfààní fún wọn. Ọ̀nà nìyẹn. Àìsí pàtí o, àìsí lọ́bẹ̀. Kọ́dà bọ́gà rẹ̀ bá ní kọ́ wá, ọ̀gá àwọn èsè àwọn ẹbí wọ́n ń ṣe, wo ní bá wọn ṣe kíni, wo ní bá wọn ṣe, wọ́n wàá ṣe ìtọ́ kọ̀rẹ́ẹ̀tì tí wọ́n rí, tí wọ́n fi lè kọ̀rẹ́ẹ̀tì yìí táwọn ń ṣe. Abẹ́lẹ́ kọ́lọ́mọ́sá ìṣàánú wa, kọ́lọ́mọ́sá fún aláti bọ̀ tán dáadáa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.